Ká yìn ní ọ̀pọ̀lọpọ̀. Ọba àwọn ọba, ẹ ṣé. Olúwa gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Olúwa gba ìyìn wa. Ẹ̀mí mímọ́, ẹ ṣé o. Ọba àwọn ọba, ẹ ṣé o. Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀jẹ̀ Jésù lórí ayé wa. Bí Olúwa, ẹ̀jẹ̀ tí a ta sílẹ̀ ní Kábárì, Olúwa dà lé wa lórí. Ẹ̀jẹ̀ tó ń sọ ohun tó dára jù ti Ábẹ́lì lọ, ẹ̀jẹ̀ Jésù, Olúwa fi wé ayé wa mọ́. Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lórí ayé wa. Bí Olúwa, ẹ̀jẹ̀ Jésù, Olúwa fi wé ayé wa mọ́. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, nínú àdúrà tòní, Olúwa jẹ́ kí n rí àánú gbà. Bí Olúwa, níwájú rẹ lónìí, Olúwa jẹ́ kí n rí àánú gbà. Bí Olúwa, nínú àdúrà tòní, Olúwa jẹ́ kí n rí àánú gbà. Ẹ̀jẹ̀ Jésù kò wé ayé wa mọ́. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Àtọ̀ ẹ̀yin ará, lẹ́ẹ̀kan sí mo kí wa káàbọ̀ sínú ìpàdé àdúrà òwúrọ̀ yìí. Tọ́ òní ní ọjọ́ Kérésì tí à ń ṣe àjọyọ̀ ìbí Jésù. Tọ́ àkú ọdún o, ọdún ayọ̀ ni yóò jẹ́ fún wa ní orúkọ Jésù. Tọ́ lónìí a fẹ́ gbàdúrà, a sì fẹ́ rán ara wa létí kí ni èrèdí àjọyọ̀ tòní, torí pé ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kà fún wa nínú Ìṣe àwọn Àpọ́stélì orí 3 ẹsẹ̀ 26, that is Act of Apostle 3:26. Ó ní nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, ó kọ́ rán an sí yín láti bùkún fún yín nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Ìyẹn ni wípé tí a bá wo èrèdí wíwá Jésù, òun náà ní láti bùkún fún wa. Ṣùgbọ́n ohun àkọ́kọ́ òun ní láti yí olúkúlùkù wa padà kúrò nínú ìwà búburú rẹ̀. Ìyẹn ni pé kúrò nínú ẹ̀ṣẹ̀ wa. Nítorí pé ohun tó jẹ́ wàhálà láàárín ènìyàn àti Ọlọ́run tó mú kí Jésù Olúwa ó wá, òun náà ni ẹ̀ṣẹ̀ nínú ayé. Àwa náà mọ̀ pé ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23, ó ní gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tó sì ti kùnà ògo Ọlọ́run. Eléyìí ni ipá ènìyàn kò ká, nítorí pé ẹni tó dára jù nínú ènìyàn kò gbé wọn níwájú Ọlọ́run. Torí Bíbélì sọ fún wa pé gbogbo òdodo wa ó ló dàbí àkísà ẹlẹ́gbin. Nítorí náà Ọlọ́run ṣe ètò láti bá ènìyàn làjà, torí gbogbo ẹlẹ́ṣẹ̀ ló wà ló ń bá ẹ ló jẹ́ ọ̀tá Ọlọ́run. Ó lè mọ̀rí rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá Ọlọ́run o, ṣùgbọ́n nígbà gbogbo tí Ọlọ́run bá ń wo ẹlẹ́ṣẹ̀, ó ń wò gẹ́gẹ́ bí ọ̀tá ni. Àfìgbà tí a bá bá Ọlọ́run làjà nípasẹ̀ Jésù Kristi. Nítorí wípé tí a bá wò nígbà tí a kéde ìbí Jésù nínú ìwé Mátíù orí 1 ẹsẹ̀ 21, ó ní òun yóò sì bí ọmọkùnrin, ìwọ yóò sì pe orúkọ rẹ̀ ní Jésù, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Òun nìkan ló lè gbani lọ́wọ́ ẹ̀ṣẹ̀ o. Òun nìkan ló máa ń fúnni ní ọkàn titun àti ayé titun. Bíbélì pé bí ẹnikẹ́ni bá wà nínú Jésù, ó ló di ẹ̀dá titun. Ó ní kíyèsí, ohun àtijọ́ lè kó ti kọjá lọ. Ẹnìkan náà tó lè fún wa ní ìbẹ̀rẹ̀ ọ̀tun, tó lè fún wa ní ọkàn ọ̀tun, tó lè sọ wá di ọ̀rẹ́ Ọlọ́run padà, òun náà ni Jésù Olúwa. A ó dẹ̀ rí wípé eléyìí ló jẹ́ àárín gbùngbùn iṣẹ́ ìránṣẹ́ Jésù, torí wípé gbogbo nǹkan yòókù tá a lè rí gbà lọ́wọ́ Ọlọ́run àfikún mọ̀ ní o. Torí wípé àbí Jésù Olúwa ti sọ nígbà tó dé, ó ní ká kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀. Ó ní ohun tó bá kù, ó ní a ó máa fi kún fún wa. Ìyẹn ni wípé ohun àkọ́kọ́ òun náà ní láti bá Ọlọ́run làjà nípasẹ̀ Jésù Kristi. A ò gbọ́dọ̀ gbàgbé eléyìí. Ohun tá ò fi gbọ́dọ̀ gbàgbé ẹ̀ ó pọ̀ o, ṣùgbọ́n kókó jù inú rẹ̀ òun ni wípé ìyè àìnípẹ̀kun tí Jésù mú wá, aláìbàjẹ́ pé a bá bọ́ Ọlọ́run làjà nípasẹ̀ rẹ̀, kò sí ọ̀nà láti jẹ àǹfààní náà. Nítorí náà àwa tá a sì jẹ́ ọmọ Ọlọ́run pẹ̀lú, ẹ má jẹ́ ká gbàgbé o láti máa pín ìròyìn ayọ̀ yìí pẹ̀lú àwọn ẹlòmíràn, láti máa jẹ́ kí wọ́n ó mọ̀. Nítorí pé ìwé Tímótì kìíní orí 2 láti ẹsẹ̀ 5 dé 6 rẹ̀, ó ní nítorí Ọlọ́run kan ní ń bẹ, onílàjà kan pẹ̀lú láàárín Ọlọ́run àti ènìyàn, Àní Kristi Jésù, ọkùnrin náà, ẹni tí ó fi ara rẹ̀ ṣe ìràpadà fún gbogbo ènìyàn, ẹ̀rí tí ó fi fún wa ní àkókò tí ó yẹ. Hallelujah. Ẹ ó rí i pé àkọ́ níbí yìí wípé olùlàjà kan náà ló wà láàrin ènìyàn àti Ọlọ́run o. Ẹnikẹ́ni tí ò bá ti bọ́ Ọlọ́run làjà nípasẹ̀ Jésù, ọ̀tá Ọlọ́run ni o. Bó ti wulẹ̀ kó máa wu ìwà rere tó táwọn èèyàn lè pè ní à èèyàn dáadáa ni, ìwà rere ló ń wù. Bọ́lọ́run bá wò ó, a rí gẹ́gẹ́ bí ọ̀tá ni. Ṣùgbọ́n nígbà tí a bá dé ọ̀dọ̀ Jésù náà ni à ń gba ìdáríjì ẹ̀ṣẹ̀, tá à ń bá Ọlọ́run làjà tó sì ń sọ wá di ọmọ. Hallelujah. Wíwá Jésù ló fún wa ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìdáríjì ẹ̀ṣẹ̀ yìí òun náà ló sọ wá di ọmọ àti ọ̀rẹ́ Ọlọ́run dípò ká di ọ̀tá Ọlọ́run. Nítorí náà, ẹ jẹ́ ká yí padà sí Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn wa, torí wípé bó ti wulẹ̀ ká pẹ́ tó nínú ayé yìí, a ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Àfilélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan, ó ní lẹ́yìn eléyìí ìdájọ́ ni. Nítorí náà, a gbọ́dọ̀ máa ro òpin nígbà gbogbo. A gbọ́dọ̀ máa wo èrèdí wíwá Jésù nígbà gbogbo, torí ọ̀pọ̀lọpọ̀ lónìí ni ó jẹ ni ó mu tí ó sọ pé òun ṣàjọyọ̀ ọjọ́ ìbí Jésù, ṣùgbọ́n tó jẹ́ pé èrèdí wíwá rẹ̀ gan kò tíì ní ìfẹsẹ̀múlẹ̀ nínú ayé wọn. Àtọ̀ àwa tí a jẹ́ ọmọ Ọlọ́run, ẹ má jẹ́ ká gbàgbé o. Àsìkò ìmúrasílẹ̀ ní gbogbo ìgbà fún bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. A gbọ́dọ̀ mọ kíra wa pé a kú ìmúrasílẹ̀ o, torí wípé Jésù ń bọ̀ lẹ́ẹ̀kejì. Àjọyọ̀ wíwá lákọ̀ọ́kọ́ láti gbà wá là, òun náà là ń ṣe yìí, ṣùgbọ́n ó ń padà bọ̀ láti kó àwọn àyànfẹ́ relé. Nítorí náà, ẹ jẹ́ ká máa múra sílẹ̀. Lórúkọ Jésù, a ní fi ayé ba ọ̀run jẹ́. Lórúkọ Jésù, a ò ní pàdánù, torí wípé Bíbélì ní tó bá jẹ́ pé nínú ayé yìí la bá ní ìrètí mọ́ nínú Jésù, ó ní àwa la jẹ́ àbòsí jùlọ. Nítorí náà, agbọn yìí la fẹ́ gbàdúrà lónìí o, wípé èkíní, agbára tó ń borí ẹ̀ṣẹ̀, Olúwa kọlọ́run ayérayé kò fi fún wa, nítorí wípé ìwà mímọ́ kì í sọ̀rọ̀ ìjọ. Ìwà mímọ́ ó jẹ́ ní tí Ọlọ́run pè fún nínú ayé àwọn ènìyàn rẹ̀. Ohun tó fi ọmọ Ọlọ́run hàn àti àwọn ọmọ èṣù òun náà ni wípé ǹjẹ́ a jókòó tẹtẹrẹ sínú ẹ̀ṣẹ̀ bí, tàbí à ń bá ẹ̀ṣẹ̀ jìjàkadì wípé irọ́ ni, ò ní ṣẹ́gun mi. Nítorí pé Bíbélì pé níbi tí a kà tí a ti bẹ̀rẹ̀ sí àwọn àpòstólì orí 3 ẹsẹ̀ 26, ó nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, ó kọ́ràn sí yín láti bùkún fún yín nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Kí ló dé tí eléyìí ṣe pàtàkì? Ìwé Àìsáyà 59:1-2, ó ní lódodo ọwọ́ Olúwa kò kúrú láti gbàlà, tàbí kí etí rẹ̀ wúwo láti gbọ́. Ó ní ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ yín ló ti yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, ẹ̀ṣẹ̀ yín ti fi ojú rẹ̀ pamọ́ fún yín tó bẹ́ẹ̀ tí òun kò fi lè gbọ́. Ẹ̀ṣẹ̀ ó máa ń yani kúrò nípa lọ́wọ́ Ọlọ́run ni, ó máa ń dí ìdáhùn àdúrà lọ́wọ́ àti ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run lọ́wọ́. Nítorí náà lónìí a fẹ́ gbàdúrà ní gbogbo àwọn ohun tí a ti mú ẹnu bà yìí. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Àbí a ṣe ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí Jésù, kó má jẹ́ pé ráìsì àti ṣíkì nìkan ni, kó má jẹ́ pé tọ́kì àti iyán nìkan ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa rántí èrèdí wíwá rẹ̀. Eléyìí yóò jẹ́ kí a lè rẹ ọkàn wa sílẹ̀ níwájú Ọlọ́run. Eléyìí ó sì lè mú kí a máa dúpẹ́ ní gbogbo ìgbà gẹ́gẹ́ bí ó ti yẹ, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Àti wípé yóò tún ràn wá lọ́wọ́ wípé àwọn tí ò tí ì ní ìgbàlà, a ó lè máa fi ìgbàlà Jésù lọ̀ wọ́n, nítorí wípé àwa tá a bá jẹ́ pé a mọ̀ wípé láìsí Jésù kò sẹ́ni tó lè dé ìjọba Ọlọ́run, a ò ní fọwọ́ lẹ́rán ká máa wo àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa tí ò tí ì ní Jésù, torí wípé bí wọ́n bá dé ìjọba Ọlọ́run, àwọn ènìyàn tó yí ọ ká ń kọ́, níbo ló fẹ́ kí wọ́n parí ìrìn àjò sí? Torí ẹnikẹ́ni tí ò bá ní Jésù nínú ayé yìí, yóò parí ìrìn àjò sí ibi ẹkún àti ìpayín kékeré ni. Lórúkọ Jésù, a ò ní parí ìrìn àjò wa láyé sínú ìbànújẹ́. Nítorí náà, gbogbo ẹlẹ́ṣẹ̀ ló wà lábẹ́ ìbínú Ọlọ́run o. Ìdí nìyẹn Bó jẹ́ ọmọ ni, bó jẹ́ aya ni, bó jẹ́ ọkọ ni, a gbọ́dọ̀ sa ipá wa láti jẹ́ kí àwọn náà kò mọ Kristi. Ní Isaiah 45 verse 9, ẹ jẹ́ kí n kà fún wa kí a tó bẹ̀rẹ̀ àdúrà. Ó ní ègbé ni fún ènìyàn tí ó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà. Ègbé ni fún ènìyàn tó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà. Ẹ ṣe mọ̀ pé gbogbo ẹlẹ́ṣẹ̀ wọ́n ń bá Ọlọ́run jà lọ́wọ́lọ́wọ́ ni. Jésù nìkan àṣẹ ti kà á, òun nìkan ni olùlàjà láàrin ènìyàn àti Ọlọ́run. Ẹni tí ò bá ti bọ́ Ọlọ́run làjà nípasẹ̀ Jésù, abẹ́ ìbínú Ọlọ́run àti ègún Ọlọ́run ló wà. Ìdí nìyẹn, bó o bá fẹ́ràn ènìyàn ní tòótọ́ tí ò tí ì nígbàlà, ohun tó yẹ kó múmú láyà rẹ òun náà ni pé bí irú ẹni bẹ́ẹ̀ bí ó ṣe ní ìgbàlà nípa bíbá Jésù làjà. Ọ̀nù àwọn èèyàn lè máa wa rọ́ọ̀fù lónìí kọ́ máa wa wòwò, ṣùgbọ́n ẹ rí bí ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù ọba o. Ọjọ́ kan ń bọ̀ tí kẹ́kẹ́ yóò pamọ́ àwọn ènìyàn lẹ́nu. Gbogbo eléyìí táwọn ènìyàn ń ṣe tó wù wọ́n ní ìsín yẹn, ẹ fi wọ́n lẹ̀. Àwọn kan ti síwájú wọn tó ṣe jù bẹ́ẹ̀ lọ, tó sì jẹ́ pé lónìí wọ́n ti kọjá lọ. Ṣùgbọ́n tó o bá jẹ́ kí ẹnikẹ́ni kó mú ọ ṣìnà, ìka àbámọ̀ ayérayé nù. Ṣùgbọ́n ìbéèrè tí mo máa ń sọ fáwọn èèyàn ni wípé bó o bá ní òní rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, bó o ló ṣe bọ́? Torí pé kì í ṣe ibi tí à ń lọ tá à ń padà. Ọmọ ń béèrè tẹ́nìkan ti lọ rí ni ẹ̀ta lọ́mọbẹ̀ tó ń sọ fún wa. Ọlọ́mọ sí ọ ní àádọ́rùn mòótọ́, nítorí wípé ẹjọ́ tí ọ bá dé tí òtítọ́ yẹn yé ọ, ò ti lè pẹ́ jù o. Nítorí náà ẹ̀ǹtà bá fẹ́ràn, ẹ jẹ́ ká máa fi ṣọwọ́ sí wọn. Irú àwọn àdúrà yìí, irú àwọn tá à ń sọ wọ̀nyí, ẹ jẹ́ káwọn náà máa gbọ́, torí kò sẹ́ni tí ò ní àwáwí o. Nígbà tí àkókò bá tó, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Mo gbàdúrà lórúkọ Jésù, ọdún ayọ̀ la ṣe o. Lónìí bọ́ bá tiẹ̀ jẹ́ pé a fi yin Ọlọ́run ni, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Ṣé ti ìgbàlà ọkàn wa ní kárò ni, tàbí fún ìdásí àti ìpèsè Ọlọ́run àti ohun gbogbo tí Ọlọ́run ń ṣe nínú ayé wa? Ká tilẹ̀ yọ̀ wípé ìrètí wa kò sí nínú ayé yìí nìkan. A mọ̀ wípé ibìkan wà tí a ó sinmi ní ayérayé. Yorùbá ní oorun la fi máa ń dákú wò. Béèyàn ọ̀dọ́run rí, èèyàn sá máa ń lálàá. Ìwọ́n tó ní tí èèyàn débẹ̀ rí ni ńjọ́ eégún lé ọ lójú oorun, sọ ọmọ pójú oorun lọ wà ńjọ́ náà, àbẹ́nìkan wà tó lè ràn ọ́ lọ́wọ́ ńgbà náà. Àfẹnutọ́ bá mọ Jésù bọ́yọ́ padà pé Jésù lójú ran yẹn. Nítorí náà ẹ jẹ́ ká mọ̀ wípé àwa tá a jẹ́ ọmọ Ọlọ́run, ẹ má jẹ́ kí ọkàn wa kó pa mí. Ìgbẹ̀yìn ayé la wa onírúurú ni, kò sẹ́ńtẹ́nu rẹ̀ ò lè wa wòwò báyìí. Ṣùgbọ́n béèyàn wò òkè tó wo Ọlọ́run báyìí tó ní òsì lù mí bọ́ bá wà bẹ́ẹ̀, Ọlọ́run ó kúkú máa fi rẹ́rìn yọ ọmọ wòran náà ni. Nítorí pé Ọlọ́run tí kì í lé ni kó tó múni ni. Ọlọ́run á máa wò pé kí ni 100 ọdún nínú ayérayé tó wà níwájú rẹ̀. Nítorí náà sùúrù Ọlọ́run, nítorí pé Bíbélì ní pé nítorí pé a kò mú ìdájọ́ ṣẹ ní kankan, ó ní ọkàn àwọn ènìyàn dìde nínú wọn láti ṣe ibi. Lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Tó àwọn ọmọ Ọlọ́run, ẹ má jẹ́ kí agara kó dá wa. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú ìrìn àjò ìgbàgbọ́ náà. Ọlọ́run yóò sì fún wa ní orí ọ̀fẹ́ ní orúkọ Jésù. Tó ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ àdúrà. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba ní ìgbàlà, mo fẹ́ kó o dúpẹ́. Kò owó ò lè ra ìgbàlà ọkàn ènìyàn. Kò sẹ́ni tó lè sanwó ìràpadà ọkàn ènìyàn. Ohun tí Jésù ṣe ló sọ wá dọmọ. Ẹ jẹ́ ká dúpẹ́ pé Olúwa ẹ ṣé nítorí pé ẹ gba ọkàn mi là. Olúwa fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Olúwa ẹ ṣé. Ẹ jẹ́ ká yin Ọlọ́run pé Olúwa ṣe lọ́pọ̀lọpọ̀. Kí la bá fi dúpẹ́? Torí wípé ìgbàlà ọkàn wa owó ò lè rà á. Ẹ jẹ́ ká yin Ọlọ́run pé Olúwa ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹni tó gba ọkàn wa là, ẹni tó sọ wá di ọmọ, ẹni tó sọ wá di àyànfẹ́, tí àwa náà wá lórúkọ nínú ìwé ìyè. Ẹ jẹ́ ká yin Ọlọ́run pé Olúwa ṣe lọ́pọ̀lọpọ̀. Bí Olúwa ẹ ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣé o, a gbé yín ga, Olúwa gba ọpẹ́ wa lórúkọ Jésù. Olúwa gba ìyìn wa. Bíbélì wípé akọ́ràn sí wa láti gbà wá nínú ẹ̀ṣẹ̀ wa. Ó pe orúkọ Jésù, ó gbàdúrà. Olúwa gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. Bóyá o sì ní ẹ̀ṣẹ̀ kan tó fẹ́ràn, bóyá o sì ní ẹ̀ṣẹ̀ kan tí ìwọ rẹ̀ ń ja ìjàkadì lọ́wọ́lọ́wọ́, ó pe orúkọ Jésù, ó sọ fún Ọlọ́run, Olúwa gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ yìí. Olúwa gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ yìí. Nítorí èrèdí wíwá Jésù, Ó ní òun yóò sì bí ọmọkùnrin, ìwọ yóò sì pe orúkọ rẹ̀ ní Jésù, nítorí òun ni yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Wọn náà yóò gbàdúrà, Olúwa gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ tí mo fẹ́ràn yìí. Olúwa, àjàgà ẹ̀ṣẹ̀ yìí, Olúwa jà. Gbogbo okùn tí Sátánì fi sí mi lọ́rùn pé àfi tó ń bá wọ́ mi lọ sí ebi ẹkún àti ìpayín kéke, àfi tó ń bá wọ́ mi lọ sí ọ̀run àpáàdì, Olúwa, gbogbo okùn náà, Olúwa já dànù ní orúkọ Jésù. Olúwa já dànù. Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ tanra rẹ̀, èèyàn ò lè dojú bẹ́ o kò lè dòkùnkùn bójú dẹ́ṣẹ̀ kó sọ pé Ọlọ́run kò rí òun. Bíbélì sọ fún wa wípé àti òkùnkùn àti ìmọ́lẹ̀ bákan náà lórí lójú rẹ̀. Kò síbi tí ènìyàn lè farapamọ́ sí níwájú Ọlọ́run. Mo fẹ́ kó o tú ara rẹ fún níwájú Ọlọ́run lónìí bí Olúwa, ó mọ̀ mí. Àwọn ènìyàn lè mọ̀ mọ̀ ọ́ o, wọ́n lè máa pè èèyàn ní brọ́dá kan, máa pè ní sista, kó sì jẹ́ pé ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀ tó fẹ́ràn tí ń bá jagun wà ń bẹ̀. Ké pe Ọlọ́run lónìí, bóyá nínú ilé rẹ ló wà tàbẹ́nu iṣẹ́, pé Olúwa, lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ yìí, Olúwa gbà mí. Olúwa, ẹ̀ṣẹ̀ yìí má jẹ́ ó bà tèmi jẹ́. Olúwa, ẹ̀ṣẹ̀ yìí má jẹ́ ó rán mi lọ sí ọ̀run àpáàdì. Olúwa, gbà mí lọ́wọ́ agbára ẹran ara àti ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ agbára ẹran ara àti ẹ̀ṣẹ̀ yìí. Ó ní yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Wọn náà yóò pariwo sí Ọlọ́run, Jésù Olúwa gba èmi náà. Ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run ti gbà tí wọ́n sì ní ẹ̀rí tó dájú. Ìwọ náà, Ọlọ́run fẹ́ kó o ní ẹ̀rí tó dájú, kó o mọ ibi tó parí ìrìn àjò sí ní ayérayé. Bí Olúwa gbà mí ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ yìí tó ń bá ọkàn mi jagun. Olúwa gbà mí ní orúkọ Jésù. Olúwa gbà mí. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ á sì pa mí. Ẹlẹ́ṣẹ̀ tó ti torí ẹ̀ṣẹ̀ ẹlòmíì tó lóun ọ̀lọ́ wájú Ọlọ́run mọ́, á lóun ọ̀lọ́ ṣọ́ọ̀ṣì mọ́, àwọn wo ló wà ńbẹ̀? Gbogbo wọn ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. Èyẹ òkùnkùn kò sanwó ìràpadà ẹ̀ṣẹ̀ tiẹ̀ bọ́ ọbọ̀ Ọlọ́run jà, ìwọ lọ́mọ. Nítorí náà mo fẹ́ kó o ké pe Ọlọ́run bí Olúwa, èmi rèé, Olúwa gbà mí. Má fi ẹ̀ṣẹ̀ tó lòmíì sí òdiwọ̀n ayé rẹ. Bíbélì pé ká máa wo Jésù, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Ẹni tó ń wò lánàá bọ́yọ̀ ti ronú pìwàdà lónìí, òkùnkùn mọ̀. Mo fẹ́ kó o gbàdúrà, ìwọ àti Ọlọ́run ni kó o bá Ọlọ́run làjà. Bí Olúwa gbà mí, ìwọ ló tó mi gbà. Olúwa gbà mí. Gbogbo ipá àti agbára ẹ̀ṣẹ̀ nínú ayé mi, Olúwa já dànù. Gbogbo ipá àti agbára ẹ̀ṣẹ̀ nínú ayé mi, Olúwa já dànù. Gbogbo ipá àti agbára ẹ̀ṣẹ̀ nínú ayé mi, Olúwa já dànù. Gbogbo ipá àti agbára ẹ̀ṣẹ̀ nínú ayé, Olúwa já dànù. Bíbélì pé ègbé ní fún ẹni tó ń bá ẹlẹ́dàá rẹ̀ jìjàkadì. Kí ni Ọlọ́run fẹ́ gbà lọ́wọ́ rẹ tó ń ṣagídí? Bí Olúwa, mo fi gbogbo rẹ̀ fún ọ pátápátá. Bí Olúwa, mo jọ̀wọ́ ayé mi fún ọ, mo jọ̀wọ́ ọkàn mi fún ọ. Olúwa, mo jọ̀wọ́ ohun gbogbo fún ọ. Olúwa, mi ò bọ́ ṣagídí mọ́. Olúwa, mi ò mo bọ́ ọ làjà lónìí nípasẹ̀ Jésù. Olúwa dáríjì mi kó gbà mí ní orúkọ Jésù. Olúwa, mo jọ̀wọ́ ayé mi fún ọ, mo fi gbogbo rẹ̀ fún pátápátá láìkú. Ìgbàgbọ́ mi wò ọ́, ọba tó dá mi sáyé, mo fi gbogbo rẹ̀ fún pátápátá láìkú. Ìgbàgbọ́ mi wò ọ́, ẹni tó dá mi sáyé, mo fi gbogbo rẹ̀ fún o pátápátá láìkú. Ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ẹni tó dá mi sáyé. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run, Olúwa, mo jọ̀wọ́ ayé mi fún ọ, n ò bọ́ ṣagídí mọ́, n ò bọ́ ọjà mọ́. Olúwa, èmi náà bọ́ làjà nípasẹ̀ Jésù lónìí. A kọ́ pé Ọlọ́run kan ló wà, onílàjà kan ló sì wà láàrin Ọlọ́run àti ènìyàn, òun náà ni Jésù Kristi. Bí Olúwa, èmi náà bọ́ ọ làjà. Olúwa gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ yìí. A kọ́ pé ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀, ó ní ti èṣù ni, nítorí pé látètè kọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀. Ó ní ṣùgbọ́n nítorí ìdí èyí ọmọ Ọlọ́run farahàn láti pa iṣẹ́ ìṣòro. Ó wàá gbàdúrà, Olúwa pa iṣẹ́ ìṣòro nínú ayé mi.
Gbogbo ohun tá a pè ní iṣẹ́ èṣù nínú ayé mi, Olúwa parun lónìí, Olúwa parun lónìí. Àìsàn iṣẹ́ èṣù ni. Ohunkóhun tí ò jẹ́ kí ọkàn rẹ kó balẹ̀ ni iṣẹ́ èṣù ni, torí pé àlàáfíà òun náà ni Jésù fi sílẹ̀ fún wa. Ó ní kì í ṣe bí ayé ti ń fúnni ni. Wọn náà yóò sọ fún Ọlọ́run bí Olúwa fún mi ní àlàáfíà ní gbogbo agbègbè ayé mi. Ìwé Jọ́ọ̀nù orí 14 ẹsẹ̀ 37, ó ní àlàáfíà ni mo fi sílẹ̀ fún yín, àlàáfíà mi ni mo fi fún yín, kì í ṣe bí ayé ti ń fúnni ni mo fi fún yín. Ẹ má jẹ́ kí ọkàn yín dàrú, ẹ má jẹ́ kí ẹ̀rù bà yín. Ó sọ fún Ọlọ́run, Olúwa ní gbogbo agbègbè ayé mi, Olúwa fún mi ní àlàáfíà. Nínú ọkàn mi, Olúwa fún mi ní àlàáfíà. Nínú ilé mi, Olúwa fún mi ní àlàáfíà. Nínú ìlera mi, Olúwa fún mi ní àlàáfíà. Lẹ́nu iṣẹ́ mi, Olúwa fún mi ní àlàáfíà. Ó béèrè fún àlàáfíà Ọlọ́run. Ohun tí Jésù ń gbà tó wá tó ń padà lọ, ohun tó fi sílẹ̀ fún wa gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn, òun náà ní àlàáfíà. Ó wàá sọ fún Ọlọ́run, Olúwa mo gba àlàáfíà ní gbogbo agbègbè ayé mi. Olúwa mo gba àlàáfíà. Olúwa nínú àgọ́ ara mi, Olúwa fún mi ní àlàáfíà. Nínú ọkàn mi, Olúwa fún mi ní àlàáfíà. Lẹ́nu iṣẹ́ mi, Olúwa fún mi ní àlàáfíà. Ní gbogbo agbègbè ayé mi, Olúwa jẹ́ kí àlàáfíà rẹ kó jọba. Olúwa ní gbogbo agbègbè ayé mi, jẹ́ kí àlàáfíà rẹ kó jọba. Ní gbogbo agbègbè ayé mi, jẹ́ kí àlàáfíà rẹ kó jọba. Ó sọ fún Ọlọ́run. A kọ pé nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, ó kọ́ rán sí yín láti bùkún fún yín nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Ó wàá sọ fún Ọlọ́run, Olúwa bùkún fún mi, yí mi padà kúrò nínú ìwà búburú mi. Kí ni ìwà búburú tó sì kù lọ́wọ́ rẹ? Ohunkóhun tó jẹ́ ẹ̀ṣẹ̀ ìwà búburú ni. Ó sọ fún Ọlọ́run, Olúwa gbà mí lọ́wọ́ ìwà búburú yìí. Olúwa bùkún fún mi. Jésù Olúwa ó wá láti bùkún fún wa ní pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti onírúurú àwọn nǹkan tó ti ṣe. Ó béèrè wípé Olúwa bùkún fún mi o, nítorí pé a rán láti bùkún fún wa ni, kì í ṣe láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n kí a lè ní ìgbàlà nípasẹ̀ rẹ̀. Ó béèrè fún àlàáfíà Ọlọ́run ní gbogbo agbègbè rẹ̀ bí Olúwa bùkún fún mi. Iṣẹ́ ohun gbogbo tá a pè ní iṣẹ́ èṣù nínú ayé mi, Olúwa pa wọ́n run. Ohun gbogbo tá a pè ní iṣẹ́ òkùnkùn, ohun gbogbo tá a pè ní iṣẹ́ èṣù, Olúwa pa wọ́n run. Ní orúkọ Jésù, Olúwa pa wọ́n run. Ohun gbogbo tá a pè ní iṣẹ́ òkùnkùn, Olúwa pa wọ́n run. Mo fẹ́ kó gbàdúrà eléyìí tó kù nínú ọdún yìí, Olúwa jẹ́ kí n fi ayọ̀ lò ó. Olórin yẹn ó ní ayọ̀ ni mo fi bẹ̀rẹ̀, ayọ̀ ni mo fi làájá. Nínú ọdún yìí o, èmi ò yin Bàbá lógo. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run, Olúwa jẹ́ kí n fi ayọ̀ parí ọdún yìí. Olúwa jẹ́ kí n fi ayọ̀ parí ẹ̀. À ń ṣe àjọ̀dún ìbí Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tó kù kí ọdún yìí kó parí kò tó nǹkan mọ́. Ó sọ fún Ọlọ́run, jẹ́ kí ààbò rẹ kó dájú lórí mi àti ilé mi. Olúwa jẹ́ kí ààbò rẹ kó dájú lórí mi àti ilé mi. Ó sọ fún Ọlọ́run, Olúwa ayọ̀ mi má jẹ́ ó di ìbànújẹ́. Olúwa ayọ̀ mi má jẹ́ ó di ìbànújẹ́. Ní orúkọ Jésù, lórí ọmọ ayọ̀ mi má jẹ́ ó di ìbànújẹ́. Olúwa lórí ara mi, ayọ̀ mi má jẹ́ ó di ìbànújẹ́. Lórí iṣẹ́ mi, ayọ̀ mi má jẹ́ ó di ìbànújẹ́. Olúwa ọdún yìí tí mò ń wò lọ́ọ̀kan yìí, Olúwa jẹ́ n fi ayọ̀ wọnú ẹ. Lórúkọ Jésù, Olúwa bá ẹ̀ ní ayé mi pàdé. Ní orúkọ Jésù, bí Olúwa ayọ̀ mi má jẹ́ ó di ìbànújẹ́. Lórúkọ Jésù, Olúwa ayọ̀ mi má jẹ́ ó di ìbànújẹ́. Mo fẹ́ kó o fi eléyìí tó kù nínú ìrìn àjò ọdún yìí lé Ọlọ́run lọ́wọ́. Olúwa bá mi rìn o, ọba àwọn ọba bá mi rìn. Ní orúkọ Jésù, ìrìn àjò yìí Olúwa ń lè dáre. Olúwa ṣíwájú mi lọ ní eléyìí tó kù nínú ọdún yìí. Olúwa jẹ́ kí n fi ayọ̀ parí ẹ̀ ní eléyìí tó kù nínú ọdún yìí. Ayọ̀ mi má jẹ́ ó di ìbànújẹ́. Mo fẹ́ kó o ké pe orúkọ Jésù kó o gbàdúrà. Olúwa fún mi ní àlàáfíà ní gbogbo ìgbé ayé mi. Nínú ọkàn mi fún mi ní àlàáfíà. Nínú ilé mi fún mi ní àlàáfíà. Nínú ìlera mi fún mi ní àlàáfíà.
Bí Olúwa, ní gbogbo agbègbè ayé mi, Olúwa fún mi ní àlàáfíà. Mo fẹ́ kó o béèrè àlàáfíà pípé lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó o béèrè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa bùkún fún mi, nítorí pé a kọ́ wípé a rán Jésù láti bùkún fún wa, ṣùgbọ́n ohun àkọ́kọ́ ò ní láti yí olúkúlùkù wa padà kúrò nínú ìwà búburú rẹ̀. Mo fẹ́ kó o pàdúà, kó o jọ̀wọ́ ohun gbogbo fún Ọlọ́run, kó o béèrè pé Olúwa bùkún fún mi ní orúkọ Jésù. Olúwa bùkún fún mi. Kó wá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ohun tá a pè ní iṣẹ́ òkùnkùn, iṣẹ́ èṣù nínú ayé mi, Olúwa àwọn ọ̀run lónìí ní orúkọ Jésù. Àìsàn ni, àìlera ni, àìní ìfọ̀kànbalẹ̀ ni, gbogbo ohun tá a lè pè ní iṣẹ́ èṣù pátá, ẹ̀jẹ̀ Jésù ó yá pa wọ́n run. Fún mi ní àlàáfíà pípé. Àfi Ọlọ́run tó jẹ́ pé nínú ìjì ayé gan, ọkàn rẹ yóò tún balẹ̀. Àwọn èèyàn mọ̀ wò pé ah, kí ló dé tí ọkàn rẹ balẹ̀ tó bẹ́ẹ̀? Àlàáfíà Ọlọ́run ni o, kì í ṣe bí ayé tí ń fi fún ni. Ó béèrè lọ́wọ́ rẹ̀ bí Olúwa, àlàáfíà tiẹ̀, Olúwa fi fún mi ní orúkọ Jésù. Olúwa fi fún mi. Gẹ́gẹ́ bí a ṣe ń parí lónìí, mo fẹ́ kó o béèrè ẹ̀bùn ọdún lọ́wọ́ Ọlọ́run bí Olúwa fún èmi náà ní ẹ̀bùn ọdún. Olúwa fún mi ní ẹ̀bùn ọdún. Nítorí wípé Bíbélì pé Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún wa. Ọ̀rọ̀ Ọlọ́run sì wípé ẹni tí kò dá ọmọ rẹ̀ nìkan sí tó fi ohun tó dára jù tó ní ló fi fún wa yẹn. Ó ní kò sí ohun tí ò lè fún wa pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́. Kí ni ohun tí o nílò báyìí? Máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó ń dáhùn àdúrà ni. A kọ́ pé Ọlọ́run tó ń dáhùn àdúrà, ọ̀dọ̀ rẹ ni gbogbo ènìyàn ń bọ̀. Bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ Ọlọ́run kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe. Ọlọ́run lè ṣe ju bí o ṣe lérò lọ. Bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ Ọlọ́run. Àánú Ọlọ́run yóò ṣe é, àánú Ọlọ́run yóò ṣe é. Bẹ̀rẹ̀ sí gbàdúrà, Olúwa ìní mi nìyí, Olúwa bá ìní yẹn pàdé ní orúkọ Jésù. Olúwa bá ìní ayé mi pàdé, ọba àwọn ọba bá mi pàdé, gbé tọ́ lọ ẹni tó lè ṣe. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Ọlọ́run ayérayé, a fi gbogbo ògo fún yín. A ṣe yín lọ́ba nítorí pé ò yí padà. Lórúkọ Olúwa gbà ọpẹ́ wa. Ọlọ́run tí ò yí padà, lórúkọ Jésù, Olúwa gbà ìyìn wa. Olúwa dúpẹ́ nítorí pé Jésù Olúwa kú fún wa. A dúpẹ́ fún ẹ̀jẹ̀ tí a ta sílẹ̀ ní Calvary láti ra ọkàn wa padà. Olúwa gbà wá lónìí. Olúwa, àfààyè gbà ọ́ nínú ayé wa o. Nínú ìwà búburú gbogbo, Olúwa yí wa padà ní orúkọ Jésù. Olúwa sọ wá dọ̀tun nínú ọkàn wa, nínú èrò wa, nínú ìṣe wa, lórúkọ Jésù mọ́ kó sọ wá dọ̀tun. Mo gbàdúrà lónìí, èrèdí wíwá Jésù kọ̀ọ̀kan wa lórúkọ Jésù kò ní já sí asán. Mo gbàdúrà lórúkọ Jésù, mo ní èrèdí wíwá Jésù lórí ayé rẹ lórúkọ Jésù kò ní já sí asán. Mo gbàdúrà wípé Olúwa, agbára rẹ tó ń sọ ní di ọ̀tun lórúkọ Jésù kò ṣiṣẹ́ nínú. Ní orúkọ Jésù mo ní kó ṣiṣẹ́ nínú wa. Ọlọ́run ayérayé, mo gbàdúrà wípé Olúwa, gbogbo tá a pè ní iṣẹ́ òkùnkùn, iṣẹ́ èṣù nínú ayé ẹnìkọ̀ọ̀kan tó ń gbọ́ mi, tó ń wò mí lónìí, lórúkọ Jésù tí òkùnkùn kò parun. Ní orúkọ Jésù mo ní iṣẹ́ òkùnkùn kò parun ní gbogbo agbègbè. Orúkọ Jésù, ó yá gba àlàáfíà. Ní orúkọ Jésù, ó yá gba àlàáfíà. Èmi àti ìwọ, ìjọba Ọlọ́run kò ní í bọ́ lọ́wọ́ wa. Oore ọ̀fẹ́ láti dúró nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run náà lórúkọ Jésù ẹ̀mọ́ kò fi fún wa. Mo gbàdúrà ìjì tó ń fẹ́ ní ìkẹyìn ayé yìí, mo gbàdúrà lórúkọ Jésù gbé àwa dànù. Olúwa àti kọ́ pé bó bá tilẹ̀ ṣeé ṣe òní wọ́n fẹ́ tan àwọn àyànfẹ́ jẹ. Mo gbàdúrà ogun ẹlẹ́tàn kò ní borí ayé rẹ. Ní ìrìn àjò ìgbàgbọ́ àtèmi àtiwọ́, a ò ní di apẹ̀yìndà. Ohun gbogbo tó ti béèrè lónìí, àánú Ọlọ́run kò fi lé ọ lọ́wọ́. Ọdún yìí ó lórúkọ sọdún ayọ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, ayọ̀ rẹ kò ní dìbànújẹ́. Mo gbàdúrà ọdún yìí káfáyọ̀ ṣe, ògo ni fún orúkọ Olúwa. Ẹ̀bùn ọdún ẹ̀mọ́ kò fi lé ọ lọ́wọ́ lórúkọ Jésù, kọ́kàn rẹ̀ ó balẹ̀, ayọ̀ rẹ kó di kíkún ní ìrìn àjò yìí, ẹ̀mọ́ kó gbé wa ró. Ògo Olúwa. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, Àmín. Tọ́ ẹ̀yin ará, àkó àdúrà o, lórúkọ Jésù yóò dára fún wa. Níbi tí a mọ̀ fi àdàgbà ètò náà rọ̀ sí ní àárọ̀ yìí ní eléyìí. Àmọ́ gbàgbé ni pé ní òpin ọ̀sẹ̀ yìí, a fẹ́ ní wákàtí 7 láti yin Ọlọ́run. Mo gbàgbọ́ wípé níwọ̀n ìgbà tó wà láàyè, Ọlọ́run ṣe ọ́ lóore. Ìwọ náà darapọ̀ mọ́ wa, jẹ́ ká jọ yin Ọlọ́run, ká jọ wá fi ìmọrírì hàn. Ìwọ náà wò láti January láti ń béèrè o, àbéèrè February, àbéèrè March, Olúwa ṣe, Olúwa dá mi sí, Olúwa. Nínú gbogbo tí Ọlọ́run ti ṣe yìí, bí o tiẹ̀ mọ Jésù, ọ̀tọ̀pẹ́ o. Bí o sì lẹ̀ wà láàyè, ọ̀tọ̀pẹ́ o. Nínú ìyìn ni Ọlọ́run ń gbé, nínú Ọlọ́run ń gbé. Nínú ìyìn yìí, ohun tó kù tó ń wojú Ọlọ́run fún, Ọlọ́run yóò fàánú ṣe. Nítorí náà mo pe gbogbo wa, 29 December ni o, wákàtí 7 láti yin Ọlọ́run. Wọ́n mọ̀ retí rẹ̀ torí mo mọ̀ pé Ọlọ́run ní nǹkan kan fún ọ. Yorùbá ní yinniyinni kẹ́ni. Tó bá jẹ́ pé nítòótọ́ Ọlọ́run ṣe ọ lóore, jẹ́ ká wá ká wá yin Ọlọ́run. Gbogbo àwa tá a wà ní agbègbè, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Tọ́ títí tí a ó máa pàdé ní ọjọ́ Thursday fún ti olóyìnbó. Èmi náà ń kí wa pé a kú àjọ̀dún o, ọdún ayọ̀ ni yóò jẹ́ fún wa, ọdún àyàbò. Bí àwọn olóyìnbó ṣe máa ní Merry Christmas. So Merry Christmas o, lórúkọ Jésù, ọdún ayọ̀ ni yóò jẹ́ fún wa o. Títí tí a ó máa pàdé ní ọjọ́ Thursday, ó dìgbà.